Dáńbọ̀ sọ̀tì mo lẹ́gbẹ̀ẹ́ mi tí mò ń dùn pọ̀. Ọjọ́ tí mo fẹ́ wò báyìí, ara mi ń ṣe gigigigigigi.
She what?
Ọ̀gbọ́n bí sọ́ọ́rí àwọn tí ń ṣe ìwà bàjẹ́ ní ayé yìí, ìkan kan lọ́lọ́wọ́ mọ̀ ṣẹ́gbọ́n. Àwọn tí ń ṣe bàjẹ́, tó ń waṣọ dúdú, tó ń waṣọ dúdú, ẹbí mi tí mo ṣe wà, ẹrù ò bá mi. Tí n bá rà àwọn tó waṣọ dúdú, wọ́n pa wọ́n. Àwọn àjẹ́ yẹn mi ì gbọ́dọ̀ rí wọn, wọ́n pa wọ́n ni o.
Isaki.
Ó pa àwọn ọmọ. Kí ló wí? Kí ló sọ? Mo ní orí tẹnu rẹ. Àwa àjẹyìn, àwa yèyé, arógbá aṣọ má balẹ̀, Àyìnkẹ́, àbí kí ló ní mo wí?
Yèyé o, kí máa ń fi arákùnrin ṣe? Nítorí pé ó ti jẹ àwa ìyá, ó ti gbogbo yóò sì rogun.
Ó ti kó ṣoṣo bẹ́ẹ̀, ó sì jẹ́
Orúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.